Tí n bá ní báyìí sí ẹni bá wà, tí n bá ní báyìí sí ẹni bá wà, tí n bá sọ pé báyìí sí ẹni bá wà, fílẹ̀ fún ẹni mọ̀jú ogun ló ń pàbí nírè. Tá a bá sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ tó mọ̀ nípa iṣẹ́, ìpínlẹ̀ Ògùn tá wà nínú rẹ̀ ìjẹ́ bàbá òun náà ṣe fọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Wọ́n ní iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn iṣẹ́ yá, Elédùmarè iṣẹ́ mà yá o, iṣẹ́ yá. Ẹ̀yin ọmọ Ògùn ẹ ṣe gírí, iṣẹ́ pọ̀ fún wa gan láti ṣe. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ Ògùn kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ gbẹ̀rú Ọlọ́run ń bẹ̀ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Nítorí bẹ́ẹ̀ iṣẹ́ yá, ọmọ Ògùn iṣẹ́ yá. Tí n bá ní báyìí sí ẹni bá wà, tí n bá ní báyìí sí ẹni bá wà, tí n bá ní báyìí sí ẹni bá wà, kò ní bàjẹ́ fún gbogbo yín.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And if you have a big show coming up, any event, you can call us, we're going to come. If any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see there, we are always there, we are everywhere. Importantly, don't forget, just subscribe. And how to subscribe is so simple. There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.